Kéré Ọlọ́run ò bá mi sọ àbísí dìde bí iná lélẹ́yìí o, àbísí dìde o, dìde o.
Mà ṣe o, ẹ̀yin èèyàn, a ò mà ní kú ní rèwerèwe. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi, a ò ní gbọ́mọ sí i, ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa, bẹ́ẹ̀ ni wọn ò ní pàrọwà akọ fún wa láṣẹ Èdùmàrè. Dédé mọ̀lá gbọ́ ìròyìn ikú ọmọkùnrin olórin ilẹ̀ wa Abdulhafiz Adesina táwọn èèyàn mọ̀ sí Destiny Boy. Ṣàdédé láriwo gba orí ayélujára kan lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 22 oṣù kínní ọdún 2026. Ọ̀dọ́mọkùnrin olórin táyé ń fẹ́ ní Destiny Boy ti fò sánlẹ̀ tó kú ní ọmọ ọdún 22. Mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣe ń ṣọ̀fọ̀ lọ́wọ́ láwuyewuye ń káàkiri pélé babaláwo ló kú sí, níbi tó ti ń gbìyànjú láti ṣáájọ́ òkìkí àti láti sáré ọ̀là lọ́lọ́jọ́ ti dé bá a. Wọ́n mí ẹ̀wẹ́ ní oògùn olóró tó ń mu ló dẹ́ ẹ̀mí rẹ̀ légbodò. Ní báyìí, ọ̀kan lára àwọn tó súnmọ́ dáadáa ti jáde láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ó ṣàlàyé pé ó ní àìsàn kan tí ọ̀dọ́mọdé yìí ń bá fínra kó tó di pé ẹlẹ́mìí gbà á. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ àlàyé látẹnu ọ̀kan lára àwọn tó súnmọ́ Destiny Boy nígbà tó wà lókè èèpẹ̀.
Àkọ́kọ́ ni pé àwọn kì í ṣọ̀fọ̀ lóòótọ́, ṣùgbọ́n Olódùmarè, ìgbà tá a gbádùn Destiny Boy ló lọ, ìgbà tí ọmọ yẹn kéré jù. Mo fẹ́ ṣe fídíò yìí kó tó di pé àwọn èèyàn máa sọ̀sọ́kùsọ àbí wọ́n tutùkùtù lórí kó tó pa Destiny Boy. Oníkálukú àbí tiẹ̀ lára, òkú ló ń sunkún òkú, akáṣọlérí ló ń sunkún ara wọn, ikú oníkálukú ló ń sunkún ẹ̀ kalẹ̀. Mo lówó láyé, tásìkò oníkálukú bá tó bá lọ, bí òde básìkò ẹ bá tó bá lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ìtàn lóníkálukú wà ní ayé wa kọ, ó kàn máa ń ṣe pé ayé kan àkàn sáré ayé, á gbìyànjú ni ìwé ká náà lè rí ìtàn rere kan, kí ìtàn rere kó lè sọ lórí wa pa náà gbìyànjú alápáláyé. K'Olódùmarè kó bá wa fọwọ́ kẹ́ Destiny Boy. Àwọn kọ́ ká lọ mọ̀ pé Destiny Boy ní tó nọ́ọ̀sì lára. Yes, Destiny Boy ní tó nọ́ọ̀sì lára kó tó di pé òkú. Wọ́n dẹ̀ gbìyànjú lórí ẹ̀ títí, ṣùgbọ́n bí Olódùmarè ṣe pé tọdún ẹ̀ nìyẹn. Òkú ló ń sunkún òkú, tó bá yá, bó pẹ́ bóyá, àwa tá à ń sọ̀rọ̀ yìí náà a máa lọ. Àkànní máa bẹ Elédùmarè pé kí ọdún kó jìnnà síra. Ìwé lásán la lè ṣe pé kọ́dún jìnnà síra, kò sí tá a lè ṣe, kò sẹ́ni tó rí ọgbọ́n kú dá. A máa kàn ṣe wúre ni pé kí ọdún kó jìnnà síra. Ọmọ tó fi sílẹ̀ kí nǹkan máa ṣe é, k'Olódùmarè kó máa wò ó, k'Olódùmarè kó máa wo ọmọ tó fi sílẹ̀ kí nǹkan máa ṣe é, k'Olódùmarè kó máa wo kí nǹkan ògo ìdílé.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ọ̀gbẹ́ni tó ṣe àlàyé lórí ohun tí Destiny Boy ń bá fínra kó tó di pé ó jáde láyé. Ṣùgbọ́n ṣáájú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí, ní bí ọdún kan sí méjì sẹ́yìn ni ọ̀gbẹ́ni kan ti jáde láti sọ̀rọ̀ lórí ìgbé ayé Destiny Boy. Fídíò arákùnrin yìí sì ń káàkiri orí ayélujára báyìí tó ń trend kiri. Arákùnrin yìí gbìyànjú láti pe àkíyèsí àwọn mọ̀lẹ́bí Destiny Boy àti àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáyé lórí bó ṣe ń lo egbòogi olóró. Sì ń dá àwọn mọ́níjà ọ̀dọ́mọdé olórin yìí lẹ́bi pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, bẹ́ẹ̀ ni wọn ò tọ́ sọ́nà tó tọ́. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò arákùnrin yìí kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yìn rí sí i lábala àríwísí.
Destiny Boy kò lè dá orin ara ẹ̀, kò lè dá kọ. Ọjà ti pọ̀ jù, ẹ ti fọjà báyé ẹ̀jẹ̀.
Kẹ máa manage irú ọmọ yẹn, kẹ má lè bá sọ̀rọ̀ pé ọjà tó gbé ìtì tó jẹ́ ká perform tán náà kó tó gbọ́jà. Tó bá ti perform tán, o lè gbọ́jà kó lọ sùn síbì kan. Kẹ máa manage irú Destiny Boy yẹn tó ti ń lo ògo tipẹ́tipẹ́, Destiny Boy tó ti ń sign tipẹ́tipẹ́, kí Destiny Boy kó má dà ní mọ́tò bó ṣe ń gbowó tó ń lọ sóòtò, kó máa ṣe bí dọ̀dọ̀yọ̀ á ti wá gbójà yòó wá. Wọ́n dá akọ fún Destiny Boy pé kó kíyàn ẹni tó fẹ́ kí wá àwọn ajẹ́. Ẹ má bàyè bọ̀bọ̀ yìí jẹ́. Reason tí mo ṣe ń sọ̀rọ̀ yìí kò ju pé tí n bá ti ń rí àwọn tí wọ́n máa ń sọ pé ẹjọ́, 1,000 is not small for this man, 2,000 is not small for this man, ẹni àmọ́ tó bá ní ẹ bá wa dá sínú account mi. Gbàdúrà ẹ̀fọ́ ta mi ká tó wá sọ ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Mo nífẹ̀ẹ́ sọmọ. Ẹ má bà ayé ọmọ yìí jẹ́, ẹ má bà ayé ọmọ yìí jẹ́. Ẹ tètè bá sọ̀rọ̀ ń sìn. Gbogbo ẹ̀yin babaláwo ẹ̀, ẹ bá sọ̀rọ̀ ń sìn. Gbogbo ẹ̀yin management ẹ̀, ẹ̀yin ìyá àti bàbá ọmọ yìí, ẹ bá sọ̀rọ̀ ń sìn. Ọjà tó ń gbé tí ń pọ̀ jù ẹ̀ àní rógun. Ẹ bá dá 1,000 s'account ọmọ yìí, ó ní ìdí sọ́jírí o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú déédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí is a serious matter, kì í ṣe comedian. Mo fọlọ́run bẹ̀ yín. Mo fẹ́ sọ̀rọ̀ nípa bọ̀bọ̀ tẹ́ ń wo picture yìí, Destiny Boy. Gbogbo ẹ̀yin tẹ́ ń manage Destiny Boy, mi ń sọ nígbà tó wà pẹ̀lú àwọn Tutti Boys o, but till now, ní báyìí báyìí, láti bí bóyá oṣù kan sí ìsìn àbóṣù 2, gbogbo ẹ̀yin tẹ́ ń manage Destiny Boy, kò ní dáa fún yín. Ẹ ya wèrè olóògbúkú nìyẹn o. Ṣẹlẹ̀ ní àbúrò kéde máa wo àbúrò yín ràn kó dẹ̀ máa ṣe báyìí. Destiny Boy ń perform orin tó yẹ kó ń fúnra ẹ̀ ló kọ́ nínú studio, ó wá ń ṣe bálabàla, ó ń ṣe bí gbà pé ó ń ṣe bí ẹni tó ti bí ẹni tí ó ti ní skánskán.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu arákùnrin yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ̀yin rí sí ohun tó sọ lábala àríwísí. Ṣé tẹ́ ẹ wo fídíò ìdébi tẹ́ ẹ wò dé yìí, lágbára Ọlọ́run, a ò ní rí kú mọ̀jẹ̀sí mọ́ láàrin wa. A ò ní gbọ́mọ sí i, bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Jọ̀wọ́, ẹ má gbàgbé láti like fídíò yìí. Tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ṣeun púpọ̀, kọ́lọ́run bá wa tẹ́ Destiny Boy sáfẹ́fẹ́ rere.
Kò sí nǹkan kan tó jà sí.
Àbẹ́sì àwọn ẹ̀rọ.
Sinmi àkàmọ́.
Pàṣàdé.
Ẹ sinmi, sinmi, sinmi. Sinmi àkàmọ́.
Pàṣàdé.
Àkàmọ́. Mo ti gbọ́ rẹ̀.
Pàṣàdé. Ẹ jẹ́ kí n rí àbẹ́sì, ẹ jẹ́ kí n rí ọmọ mi ẹjọ́. Ẹ jẹ́ kí n rí ọmọ mi nítorí Ọlọ́run, ẹ jẹ́ ṣàánú mi. Ọmọ tó bá mi.
Mo ti gbọ́. Mìíràn kò lówó, mìíràn kò lówó ẹ. Mo ti gbọ́. Mo kò lówó ẹ.
Onídàájì mi. Onídàájì mi.
Mo kò lówó ẹ.
Bí ló fẹ́ ní travel. Ẹ ní gbọ́kadà bọ̀.
Ọlọ́wọ́ bá mi sọ àbísí dìde bí iná lélẹ́yìí o, àbísí dìde o, dìde o, dìde o. Ah! Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ògbóná kan ṣoṣo, ògo ìdílé wa. Ẹ̀yin ará Adésínà, kílẹ̀ wò òní ayé tó rò, ògo ìdílé wa rèé. Àkàmọ́ gbìyànjú tó lórí ọmọ yìí, daddy mi sáré yé ikú o. Ah, kí ló dé nínú ọdún yìí? Mo gbàdúrà sí wọn lọ, mo sì ẹ́ tó àbísí ò padà kú. Ẹ bá ń jí Destiny, ẹ bá mi jí, ẹ bá mi jí, ẹ bá mi jáde.